Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pè ní Anamayowa saga kò yé yà ẹ. Mo ṣe ń fọwọ́ pa ẹ lórí gbogbo yẹn ò move mi o. Wàláì, mo sọ lórí social media kan bá gbé òbò mi síta, màá sì tẹ̀ sí ìyá ẹ lójú. Mi ò ní kúrò lórí Facebook by myself, by myself, má tẹ̀ sí ìyá ẹ lójú torí ẹ̀ tó mi láti mú gbogbo yín pátápátá. Ẹ rí bí gbogbo yín ṣe ń gang up tó ní ìyáláyà yín, mo ṣe ń bọ́ ìyáláyà yín sì ń bọ́. Mo ṣe ń wá fún ìyá yín fún, mo ṣe ń fún ìyá yín jẹ, mo ṣe ń fine ju ìyá yín lọ. Kò yé ìyá ayé ìwọ ti bàjẹ́. Lizzy Anjorin, ìgbésí ayé ẹ ti bàjẹ́. Ìgbésí ayé ẹ bàjẹ́ débi pé health ẹ gan tún bàjẹ́. Wo bí ìgbésí ayé ẹ ṣe rí. Ẹni tó pè láṣàmẹ́gun kò wá jẹ́ àṣàmẹ́gun mọ́ o. Ìwọ gangan ló wá ń jo àṣàmẹ́gun yẹn gangan débi pé o wá ní gẹ̀gẹ̀ lọ́rùn. Gẹ̀gẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní yọ lọ́rùn ẹ̀, gẹ̀gẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní yọ lọ́rùn ẹ̀. O rí pé ayé ẹ bàjẹ́. Ìgbésí ayé ẹ gangan nínú ayé gangan ó bàjẹ́. Wọ́n cancel gbogbo ìgbésí ayé ẹ. Health ẹ náà tún bàjẹ́. Ìgbésí ayé ẹ ń bàjẹ́ lọ. Mi ìwò bí o lè ní long life, mi ìwò bí o lè ní ẹ̀mí gúngùn. Kò yé ìyá ẹ, ayé ẹ bàjẹ́. Wò Ìyábọ̀ Òjó, wò pẹ̀lú Wàsíù Àyìndé, wọn ò rí wọ everywhere. Ibi táwọn ọlọ́lá wà, wọn ò lè rí ẹ bẹ́ẹ̀, àfi ibi tí àwọn òtòṣì bí omi yalé. Ṣé o mọ̀ pé díẹ̀ ni wọ́n gbé omi yalé síta pé òbò ẹ̀ ń yamiyami kékeré nìyẹn. Ẹ̀sìn tó máa jálù lórí ẹ̀sìn yẹn ń ṣe press up, ó máa ju yìí tí wọ́n ń sọ yìí pé omi ń jáde lóbò ẹ̀ lọ. Olóbò yamiyami tó ń pè tẹ́lẹ̀, ìyẹn máa jù yẹn lọ. Ìwà láì ẹ̀sìn tó máa ṣe, ó máa gbá sí gan. Wòyábọ̀ tó lọ wo Wàsíù, ibi tí wọ́n cancel ayé ẹ̀ dé, wọ́n cancel ẹ̀ ní everywhere. Kò sáwọn èèyàn tó dá, kò sí àwọn olóríire èèyàn tó fẹ́ súnmọ́ ẹ yàtọ̀ sí àwọn olórí burúkú bí aṣẹ́wó tó lọ sí Libra, aṣẹ́wó àwọn ẹrú Libra, àwọn aṣẹ́wó ẹrú Libra tó lọ ṣaṣẹ́wó ní Libra, àwọn ọmọ ìyá alákìísà, àwọn ẹgbẹ́ àwọn olòṣì èèyàn, àwọn òtòṣì nínú ayé, àwọn awáyé má ṣe rere ẹ̀dá tó wà nínú ayé, àwọn ló ń bẹ ṣe. That is your cancus. Look at the kind of set àwọn olòṣì ẹ̀dá, wo gbésí ayé wọn. Ṣé omi wá ń bí ẹ nínú? Kí ló dé tí àwọn voice student mi ń dùn ẹ́? Ó ń dùn ẹ́ gan. Ṣé Àríkẹ́ ṣoríire la sọ pé láàsọ ni? Àríkẹ́ ò ṣoríire nínú ayé náà. Àríkẹ́ ò rí bá ti ṣe kòrónà gbégbà nínú ayé náà. Ṣé mo parọ́ mọ́ Àríkẹ́ ni? Mi parọ́ mọ́. Ó gbọ́kọ àbó gbọ́kọ? Ó gbọ́kọ lọ́kọ náà. Lizzy Anjorin, ó gbọ́kọ lọ́kọ àbó gbọ́kọ lọ́kọ? Ó gbọ́kọ lọ́kọ. Ṣé ó gbọ́kọ lọ́kọ ni? Ó gbọ́kọ lọ́kọ àbó gbọ́kọ lọ́kọ? Ó gbọ́kọ lọ́kọ. Ṣé kò yé ya ẹ? Ó gbọ́kọ lọ́kọ. Òun láyé ẹ ṣe bàjẹ́, òun ní ìgbésí ayé ò ṣe ta sọ́sọ́. Tó o bá ń ṣe pé ayé ẹ bàjẹ́ ni, wàá ní pé Oríyọmí Hamzat, nítorí pé ó máa ń kan orin, kí lorúkọ ẹ̀, orin Naira Marley, torí pé wá stop, kò wá kọrin Naira Marley mọ́, òun ló ṣe tì mọ́ ẹ̀wọ̀n. Ibẹ̀ ló máa ti mọ̀ pé ayé ẹ ti bàjẹ́, Lizzy. Ayé ẹ ti bàjẹ́, Lizzy. Ìgbésí ayé ẹ kò mú anybody mọ́. Ìgbésí ayé ẹ kò dán mọ́ wọn mọ́. Ìgbésí ayé ẹ ó ti bàjẹ́ pátápátá. Ìgbésí ayé ò make sense. Ìgbésí ayé ò make sense. Ìgbésí ayé ẹ bàjẹ́. Ìgbésí ayé ẹ bàjẹ́ tí wọn náà gbé mọ̀ pa ayé ẹ bàjẹ́. Ibi tí Ìyábọ̀ bá wà, wọ́n bí ìyá ẹ̀ rẹ̀, ó lè wà ń bẹ́ẹ̀. Ó di dandan ká celebrate 5th of February, ìjọ tó lè jalè ní Ìdùmọ̀tà. Nígbà tó gbéṣẹ́ yẹn fún mi, tí mo sọ fún ẹ pé kò fún mi ní receipt owó tó fi sanwó, òbí receipt yẹn fún mi. Orí burúkú tí mo gbé sórí péjì mi yẹn ló gbélé mi lọ́wọ́. Orí burúkú tí mo gbé sórí péjì mi yẹn, òun lè gbélé mi lọ́wọ́. Láti jọ́ tí mo dẹ̀ ti ń sanwó fún àwọn tó ń lo Opay, kò sí nọ́mbà yẹn nínú Opay rí. Látijọ́ tí mo ti ń sanwó fún àwọn tó máa ń lo Opay, Kò sí nọ́mbà yẹn bẹ́ẹ̀. Receipt tó gbélé mi lọ́wọ́ nìyẹn. That's why ló ṣe gbé lọ fún aṣẹ́wó Libra, because I need to talk with receipt. Mo ní láti sọ̀rọ̀ pẹ̀lú receipt. Hello, hello, aunty, ẹ káàsán. Ṣé ti fẹ́ débi ni? Ẹ jọ̀ọ́, ṣé ó máa tó 20 minutes àbí 10 minutes? Àwọn boys yìí tí ì dé. Àwọn boys yìí ò tí ì dé ni, àwọn tó máa gbé panla yẹn síta. Ok, ẹ bá dé, kẹ́ jókòó sínú mọ́tò yìí. Alright, ẹ ṣé gan, bye. Ṣé kò yẹ yín sìn? Ọkọ tó gbà ló jẹ́ káyé ẹ bàjẹ́. Ṣé o lè jókòó síbi tí Ìyábọ̀ bá jókòó sí? Wọn ò bí ìyá ẹ rè, wọn ò bí ìyá ẹ rè. Ìwọ náà wò ó, wo nípa olè Ìdúmọ̀tà. O mú receipt wá, o wá gbé iṣẹ́ yẹn lọ fún olórí burúkú tó wà ní Germany because o fún mi ní receipt. Tani pé o fún mi ní receipt ni, we can still talk. Torí èmi ò mi lè sọ̀rọ̀ dáadáa. Inú wa ń bí ẹ pé mo lè sọ̀rọ̀ dáadáa. Báwo nínú ò ṣe ní bí ẹ? Inú máa bí ẹ na, because when I was talking, I'm looking like a fool to people. Why tó ṣe máa gbé paper lé mi lọ́wọ́? You are showing me a paper, paper for that matter. And you guys, ẹ ti rí paper yẹn lórí page mi. You can't open it. You cannot open it. You can't open that paper. It's not been opened. Àwọn ọlọ́pàá gan wọn clear up till today. Àwọn ọlọ́pàá ò rí receipt yẹn, wọn ò rí receipt yẹn. Paper ló kó ló gbé fún mi, paper that can never be opened. Every paper tí mo gbé sórí page mi yẹn, that is the paper that you gave to me. Nígbà tí ọkọ ẹ sanwó fún mi, ṣé mi gbé lọ sínú account mi? Mo lọ sínú account, mo lọ gbé receipt ọkọ ẹ jáde. Mo kàn type orúkọ ọkọ ẹ, ó dẹ̀ gbé jáde. Why will you give me this type of things? Ó fún mi ní nǹkan báyìí. Kíní ẹ wò ó, you can't open. Nǹkan tó gbé fún mi yẹn kò lè open. What you gave me, I can't open it. Nǹkan tí kò lè open tó gbé fún mi, how will I be able to open it? And you want me to flow when I'm doing a show? No, I can't flow. Oh yeah, I can't. I was like, ó wọ́n bèèrè lọ́wọ́ mi pé ṣé mo o believe pé o jalè ni? Mi ní no, because of our relationship. Mo ní no, because of our relationship. But what will people think? Do you know how many people don't believe pé o jalè? So I will now show them paper, paper that cannot even open. You cannot even open that paper. You only screenshot it. Ó wá ní o sanwó fún àwọn people yẹn lẹ́ẹ̀mejì. O sanwó fún wọn lẹ́ẹ̀mejì. You only pay them once. And this is not an evidence. Ó wá ní káwọn ọlọ́pàá evidence pé o sanwó lálàkọ́kọ́ òun dà. Lizzy Anjorin, give us evidence that you pay them. Pé o pay account yìí, that you send money to this account, that this account was paid, that this account tó sọ yìí o, that you send money into that account, that you send money into that account. What is the evidence tó sanwó sínú account yìí? Ìwọ aláyé bàjẹ́, aláyé rún, ìwọ ẹni bí ẹni ìka, ẹni ègbé, ẹni tó ti ṣègbé dànù. Even kò jẹ́ kó jákò jẹ ṣe síbi tí Fọlá bá jákò kó jókòó. I don't understand. Mi understand jàre, mi understand ní Yorùbá tí ẹni yìí kọ. Even kò jẹ́ kó, even kò kẹ́jọ kó síbi. I don't understand. No evidence. And you want me to come on social media to be talking about it? How? It's because of our relationship that made me to talk. I was only talking perspective of our relationship. But when they want me to talk, gidigba can stand, because I cannot talk much. I was only going into that video láti máa lọ gbọ́ nǹkan táwọn yẹn ń sọ. I can't talk on the receipt. I can't talk on that receipt. Mi lè sọ̀rọ̀ lórí receipt yẹn. Why will you screenshot this type of receipt to me?
Is that a receipt? Mo ní, give me the receipt that you paid the guy. Ó fún mi ní screenshot orí burúkú yẹn, and that is the screenshot ó gbé fún olórí burúkú ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, ẹrú, ẹrú tó wálé ayé ẹ̀ wá ṣẹwú ní Libra, aṣẹ́wó ẹrú tó ṣaṣẹ́wó tí ò gbé. And you want me to come on social media saying what? Showing them what? If you have a tó bá ní original evidence, original evidence, that is when you can talk. Ó wá ní ẹ o ti sanwó lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀mejì wo? That particular day ló ṣẹ̀ṣẹ̀ sanwó mi, ló ṣẹ̀ṣẹ̀ sanwó mi gangan gangan. Ó sanwó yẹn gangan because bó ṣe wà yẹn, bó ṣe sọ pé olówó tó kọ́ máa ní 100,000 lọ́wọ́ ẹ níjọ́ yẹn, wọ́n gba fóònù ẹ lọ́wọ́ ẹ. Gbogbo àwọn márààrún tó kó pátápátá, they never charge them. Wọ́n charge wọn. Ó wá ní pé Ìyábọ̀ Òjó ló lọ set wọn free. Báwo ni Ìyábọ̀ Òjó ṣe máa lọ set àwọn tí kò mọ̀ nínú ọjà? Ṣé Ìyábọ̀ Òjó lọ ṣí ṣọ́ọ̀bù fún mi? Báwo ni Ìyábọ̀ Òjó ṣe máa set wọn free pé Ìyábọ̀ Òjó ló lọ gba bail gbogbo wọn? Because they never see any evidence, they never see proof. You see the reason why the police did not do the case, tó ṣe dá case yẹn nù, because there is no full evidence with you. Ó ní evidence kankan. Ó wá wá sórí social media, ó wá ní pé oyún bàjẹ́. Oyún wo ló bàjẹ́ lára ẹ̀? Ṣé wọ́n ló lóyún láyé ẹ̀ ni? Ṣé o lè lóyún láyé ẹ̀ ni? Oyún wo ló bàjẹ́ lára ẹ̀? Ìwọ lè lóyún láyé ẹ̀ ni? Ṣé o lè lóyún láyé ẹ̀ láàrin èmi àti ẹ̀? Oyún wo ló wá bàjẹ́ láyé ẹ̀? Oyún wo ló bàjẹ́ láyé ẹ̀? Oyún wo ló bàjẹ́ láyé ẹ̀? Gbogbo pittiness tó fẹ́ kán pity ẹ̀, kò sẹ́ni tó pity ìyálàjà ẹ̀ yàtọ̀ sí àwa tá a wà pẹ̀lú ẹ̀. Ṣé wọ́n ló lóyún láyé ẹ̀ ni? Ṣé o lè lóyún láyé ẹ̀ ni? Ṣé Láti gangan lè fún ẹ lóyún ni? Ṣé oko Láti lè doyún fún ẹ ni? Tí oko Láti bá doyún fẹ́ lómi, ṣó lè doyún fún wọn gangan? Lizzy kò lè doyún fún ẹ náà tó mọ dáadáa. Ṣó lè fún ẹ ló? Ṣé Láti lè fún ẹ lóyún ni? Ìwọ tó ẹ pé àgàn alẹ́ ni ẹ, aláyé bàjẹ́, ó lè. A máa celebrate for fifth. Fifth nígbà tí mo sọ fún nípa àwọn boys yẹn, àwọn boys tí wọ́n kó yẹn, àwọn boys yẹn tẹ́ rí yẹn, àwọn boys tí mo rí, tí mo àwọn people, àwọn márùn yẹn tẹ́ rí tí mo gbé sórí page mi yẹn, ṣó ti yé yín sí? Ìgbà tí ò ti rí kinní yẹn mú tí mo sọ fún, mo ní these people, they gonna set them free. Ó ní kí ló dé? Because mi sọ pé kinní receipt yẹn, if that receipt is available, that person that you send that money to, that person will be in soup. That person will have a connection to this case. Ẹni tó send owó yẹn sí gangan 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 ní ọjọ́ yẹn gangan, ẹni tó fún ẹ ní receipt yẹn gangan, ẹni tó fún ẹ l'account yẹn gangan, tó fún ẹ l'account yẹn, tó send owó yẹn sí gangan, when they hold that person, òun ló máa wà, ló máa forí kó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. But you see, they set them free. Wàláì, wọn lò 24 hours níbẹ̀. Wọ́n spend the 24 hours. They didn't spend 24 hours before they were relieved. Wọ́n release wọn ni without charging them to court. Wọ́n rule out of court. Bí tí ayé ẹ bàjẹ́ tó, ibi tí Ọlọ́run fìyà jẹ dé. 5th of February, a máa celebrate olè Ìdúmọ̀tà tó máa gbàsíkì, tó máa gbàsíkì, tó máa swagaliciously swagaliciously, tó máa lọ́gbọ́n, tó máa lọ́gbọ́n fá. Kò yé ìyá ẹ̀, ó le gidi ní ẹ̀nà àmọ́ ọba ní ẹ. Kò ń ṣèní ló ti ń jalè ní Ìdúmọ̀tà yẹn, kò ń ṣèní ló ti máa ń rajà. Òní kọ́ ló máa ti lọ́ rajà. Bó ṣe máa ń gbé kí ló wúkọ ẹ̀, Àríkẹ́, bó ṣe máa ń ó máa dress bẹ́ẹ̀ yẹn náà fún Àríkẹ́ láti lọ́jọ́ jalè. Ó máa dress bẹ́ẹ̀ yẹn náà fún Àríkẹ́. Ìdí nìyẹn tá Àríkẹ́ ò ṣe gbọ́dọ̀ fi ọ̀dọ́ ẹlẹ̀. Ó máa dress bẹ́ẹ̀ yẹn fún Àríkẹ́ náà, ẹjọ́ máa lọ jalè ni. Màá bẹ́ẹ̀ máa kó evidence yẹn sórí page mi, bí ìwọ àti Àríkẹ́ ṣe máa jọ ń dress ní ẹ tẹ́ máa fi lọ jalè, tẹ́jọ́ máa fi lọ máa lọ jalè.
Ìwọ aláyé bàjẹ́, ìwọ ènìyàn ká. Àwọn márààrún yẹn, pẹ̀lú bó ṣe parọ́ fún ọlọ́pàá, bó ṣe parọ́ fún ọlọ́pàá tó, kó máa imagine ọlọ́pàá wà níbẹ̀ yẹn o. Ibi tó wà yẹn, police station ò jìnnà síbẹ̀ o. Ìyá ọlọ́jà wà ń bẹ̀ o, kò sẹ́ni tó pọlọ́pàá. Wọn ò pe ọlọ́pàá rárá. Wọ́n jẹ́ kó ṣe é yàmàyàmà because èmi kọ́ ló ti máa wá ń jà wọ́n lálẹ́. Do you know how many missed call tó ní látọ̀ bọ̀bọ̀ yẹn? Do you know how many missed call tó ní látọ̀dọ̀ bọ̀bọ̀ yẹn? Bọ̀bọ̀ yẹn gangan, àwọn tó rajà lọ́wọ́ ẹ̀ tó sanwó fún. Do you know how many missed call tó ní látọ̀dọ̀ wọn? Ṣó gbé kọ̀ wọn? Ó gbé kọ̀ wọn náà, ó dà wọ́n nù ni. Ó dà wọ́n ní owó sọ pé wọ́n plan ẹ̀ ní. So Ìyábọ̀ ló sọ yí pé kó má sanwó ọjà tó rà. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀, àbí? Ìyábọ̀ Òjó ló sọ pé kó lọ sí ọjà, ó rajà láti November. Ó wá mọ̀ mọ̀, ó dẹ̀ ṣì ń padà lọ o, ó dẹ̀ ṣì máa ń padà lọ o. Bọ̀bọ́ yẹn máa máa pè ẹ́, á máa pè ẹ́, ò ní gbé kọ̀lẹ̀. Àwọn nọ́mbà tí bọ̀bọ́ yẹn mọ̀, wọ́n á pè ẹ́, ò ní gbé wọn because o mọ reason why tó ṣe ń pè ẹ́. Ẹni kọ́ ló máa ti lọ ń jalè, ibẹ̀ ló máa ti lọ kó gbogbo àwọn nǹkan ara ẹ̀, ò ní sanwó fún wọn torí o máa da kíní òṣì bójú. Wọn ò ní mọ̀ pé Lizzy Anjorin ni. O máa da òṣì bóra, wọn ò ní mọ̀ pé wọ́n ló wá jalè. Wàá fi fake transfer. Èní kọ́ ló máa ti ń ṣe fake transfer. Ọjọ́ yẹn gangan, February 50, làṣírí ẹ̀ tú. Bọ̀bọ́ yẹn sọ bóun ṣe pè é pè é pè é pè é pè é tó gbàgò. Ó rajà ní November, ó fẹ́ sọ pé láti November yẹn o ò tí ì lọ ra kinní náà. Ibẹ̀ ló máa ti lọ ń kó gbogbo òṣì yẹn, gbogbo àwọn stone yẹn, Ìdúmọ̀tà ló máa ti ń kó. Tó lórí búkú ẹ̀ máa pè fún wa ní dọ́làsì lórí Facebook. Tó lórí búkú ẹ̀ máa pè ní dọ́làsì fún wa lórí Facebook ń bí. Wàá máa lọ kó ní Ìdúmọ̀tà, wàá máa pè fún wa ní dọ́làsì níbí báyìí. Wàá máa ní dọ́làsì ni pé o rà pẹ̀lú dọ́làsì ni. Olórí burúkú ní Lizzy, aláyé bàjẹ́ ni ẹ, ẹni ègbé ni ẹ, torí ẹ kò lè dùn fún ẹ láíláí. Bó o ṣe máa bákú lélẹ̀, àbákú laṣọ. Èmi wá sọ fún ẹni Lizzy, kò yé ìyá ẹ, kò yé ìyá ẹ. Tó bá di May, ah, ṣé ti yẹ? Ṣé o ti rí gbo àwọn ọmọ mi tó ti ń ṣépè fún láti last year? Máa ṣe original fún ẹ ní May. Tí bá ti ṣe tán pátápátá, tó bá ti di May, ayé ìyá ẹ máa bàjẹ́. Wàá máa ké báyìí pé káráyé gbà ẹ ni. Mi ní fi ìyá ẹ sílẹ̀ tọmọtọmọ. Ọlọ́wọ́n máa ń gbọ́. Ó bá di May, ó máa gbá skiviliciously galiciously fẹ́mi àti ìyá ẹ. Kò yé ìyá ẹ, kò yé ìyá ẹ. Kò ń dùn èmi o. Mi ì sí rí nǹkan tó fi lè bẹ́yìn jà o. Anything tó bá wù yín kẹ́ fi bẹ́ẹ̀ mi jẹ́, mi kò ń dùn èmi o. Máa tá tán síbẹ̀ ni, èmi ò sá. Kò yé yín, máa tá tán síbẹ̀ ni. Ṣé kò yé ìyá ẹ? Máa tá tán síbẹ̀ ni. Kò tí ì yé ìyá ẹ. Ayé ìyá ẹ máa bàjẹ́ tó bá di May. Ó dìgbà yẹn náà. Wà láyé bàjẹ́. Wọ́n ti gbèsè ayé ẹ ti cancel. Wọ́n fi kò yẹ kójú sí ẹ pé jìyà gbé ni ẹ. Wọ́n nù ẹ gbé ni. Jìyà gbé ni ẹ. Wọ́n nù ẹ gbé. That is Nigerian for you. Wọ́n kígbe olè mú ẹ títí láíláí ni. Olè yẹn wà lórí ẹ títí láíláí. Olè Ìdúmọ̀tà yẹn wà lórí ẹ. Stamp ni tí wọ́n lẹ̀ mọ́ ẹ lára tí ò lè bọ́ kúrò nínú gbèsè ayé ẹ. Wá wò bí ogun ló lè yọ ẹ, ogun ló yọ ẹ. Olè yẹn ti wà nínú ìgbésí ayé. Tó o bá ṣí aṣọ kúrò lójú ẹ níjọ́ yẹn, wàá sì máa continue láti máa jalè. Bó ṣe máa lọ fi aṣọ yẹn jalè ní gbogbo ìgbà nìyẹn. Bó ṣe máa lọ fi ń jalè kiri nìyẹn. Tí wàá sọ pé ah, lóru ló máa ṣe ṣó, ó máa ṣe ṣó lóru. Wà ní ah, ó ṣẹ̀ṣẹ̀ lọ tajà tó ń sìn ní lóru. Ta ló lọ tajà fún lóru? Ó dẹ̀ lọ jalè. Bó ṣe máa wọ kíní black yẹn sórí nìyẹn o. Ó lọ jalè ní amúrọ̀bà olè aláyé bàjẹ́. Àwọn tó sọ pé ó jalè lọ́jọ́ kìíní àná, àṣetòtọ́ ni wọ́n, àṣetòtọ́ lọ sọ. Wo, máa ṣèkó mọ fún ẹ. Ìsọmọ lórúkọ tí máa ṣe fún ìyá láyà ẹ tí wọ́n ti wọ́n ẹ. Máa ṣe nǹkan tó wùn ẹ lọ, kò yẹ. Tó o bá pe bàbá Máyọ̀wá, ikú ló máa pa ẹ. Fún ara mi ni mo gbé bàbá Máyọ̀wá síta. Ó rọ́kọ mi ni bó ṣe fine. Ó rẹ́ni tí mo bímọ fún ni. Ó rí bó ṣe rí. Ó rí bí ó rò bóyá wèrè ni. Ó rí bó ṣe rí ni. Èmi gangan fúnra mi mo gbé fọ́tò ẹ̀ sórí péjì mi. Kí ló wá kàn mí pé náà Ó dẹ̀ pé phone number ẹ̀. Òfò ló máa ṣe tó o bá pè, wàá ṣòfò nínú òfò. Ó bí àyẹn jẹ́ tuntun, máa pè, máa ṣépè fún níṣojú ẹ̀. Jọ àwọn tó ti ṣépè fún láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ lórí social media, mélòó nínú wọn ló ti jẹ́ pé ọ̀hún? Kò sí. Ọmọ wọn mélòó ló ti kú? Nobody. Ìwọ láyé ẹ̀ ń deteriorate lọ. Ìwọ nígbésí ayé ẹ̀ ń deteriorate lọ. Ìwọ nígbésí ayé ò make sense. Ìwọ nígbésí ayé ẹ̀ bàjẹ́. Ayé ẹ̀ máa bàjẹ́ jù báyìí lọ, Lizzy. I'm telling you. Tó bá di mí, èmi àti ẹ̀ máa ta tán. Mo rẹ anybody o, but ìwọ, ayé ẹ̀ máa bàjẹ́. Ṣé wọ́n pé bíbá lèmi àtomi yalé wà, àjọ fi court case ìgbára ó ti yẹ. Wrong information tó ń fún wọn lórí social media is against the law. But yeah, it's against the law. In 90 days, court case beginning, and I think it's gonna last for like 2 weeks. Yeah, it's gonna finish in May. So guys, ẹ má hesitate láti contact wa. Ó ti yẹ yín sí. Ẹ contact wa tẹ́ bá fẹ́ ra ginger. Ẹ pè wá. They have nothing on me. Telling you the truth. If it's possible for me, I will bring it out. I will write it line by line. They have it. All of them have it. That they have nothing on me. That their case was dismissed. They have it. So I don't know why tí wọ́n sọ, tí wọ́n fún yín ní wrong information. I will never give you wrong information because I am a kind of person tó yẹ pé mi ò sáré gbé nǹkan wá sórí Facebook. Do you understand? When it comes to my business, máa gbé wá sórí Facebook. Do you understand? See, when it comes to personal something, I don't bring it on social media. But I need to enlighten you guys. Do you understand? You know, that time they twist all my videos. But thank God for United Kingdom that they call the gbogbo kí lorúkọ àwọn tó máa ń bá wọn, tí wọ́n bá ṣe fídíò ní Yorùbá, ṣó ti yé yín sìn, tó máa bá yẹn translate ẹ̀. So when they call the translator, everything that was saying on that video, that was not what they saw. That was not what they told them. The translator that they call, that United Kingdom call, so they explain everything about those videos that they took to them. So they dismissed the case. This case was dismissed. So we have a case. Ẹ má jẹ́ kán tàn yín, guys. You know we have a lot of judge and judges on social media. Ó ti yé yín sìn. Confirm it for me. Ẹ confirm látẹnu mi. Don't let anybody mislead you. Anybody that is in United Kingdom that is trying to mislead you, I will report that person to the authority. Ó ti yé yín sìn. And that is it. And tá bá dẹ̀ tún lọ, tá bá tún dé, tá bá tún ṣorí burúkú, I will report you to the authority. Do you understand? Because I know it is in my favor. Tí yé yín sìn, ó sure fún mi ni. Ẹ̀yin ṣàkọlẹ̀ wà níbẹ̀, èmi ni mo wà níbẹ̀. Mo jẹ́ ìṣẹ̀dá kan tó yẹ pé I will not talk about it. I will not react to it. Not that I cannot talk about it. I can talk about it. Don't má misquote me because of my own mental health. Má gbàgbé. Do you understand? I can talk about it. Ló ti yé yín sìn. So guys, mo fi yín sílẹ̀. Ẹ má gbàgbé nípa ginger. Ṣé ti yé yín sìn? Ẹ pè wá fún ginger. Ẹ má gbàgbé pa ní pọ̀nmọ́ Ìjẹ̀bú. Ẹ̀yin tó jẹ́ customer mi ni o, my customer, tí ẹ máa ń lo eyelashes, ó ti yé yín sìn. Ẹ ti rí wọn, ẹ ti rí wọn bóyá fine, ẹ ti rí wọn. Tó bá ṣe birthday, tó bá fún, tó bá ṣe birthday, tó bá fún ẹni tó máa ń ṣe makeup fún ẹ, tó bá fún lélẹ̀, kó bó bẹ́ẹ̀ fi sójú ẹ, you see how good it is. Ó ti yé yín sìn. So ẹ má ṣe láti contact me. Do you think I wear lashes? Ṣó ṣó pé mo lo lashes? Can you see that? Can you see the difference on my face? Ṣó rí difference nínú ojú mi? Did you see? No. Ṣe pé there is a lot of difference in my face? Ó ti rí, ẹ ti rí sìn. Ẹ jẹ́ n díjú mi. Can you take a picture of me, please? And send it so you WhatsApp me. Can you see? Did you see the difference? This is natural and it's very expensive. This is a natural lashes. Ó ti yé yín sìn. And it's very, very expensive. It cost me a lot. Do you understand? And it's very, very different when you wear clothes. Ó ti yé yín sìn. Ibi tí ayé lọ sí, people don't need to see that you have a lashes on.
Ó ti yé yín sí. When you dress finish, wọ́n ní láti rí i pé o ní lashes on. And this is what that is in vogue right now. Natural one that look natural. It's gonna be like your own real lash. Ó máa dàbí pé lashes ti tiẹ̀ gangan ló gbé. They're not gonna see the end, they are not gonna see the beginning. And you know I'm very, very perfect in fixing that kind of things. Just that I don't want to go to a permanent one. I don't want to go for permanent one because I can't sleep with them. I can't. I find it hard to sleep with lashes. It's not possible for me. I can never sleep with lashes. I can only wear them when I'm going out. When I'm indoor, I can't do it. Ó ti yé yín sìn. I can't wear lashes when I'm inside the house. Ó ti yé yín sìn. And I love it. Is it nice? I really like it. Ó ti yé yín sìn. It look beautiful, isn't it? Daddy, do you like it? Dad, my love, my daddy. I love you, Daddy. Thank you so much. God bless you. Ṣé kò yé yín? And ṣe mọ̀ pé daddy, when daddy talk to me, tí daddy bá bá mi sọ̀rọ̀, I'm a kind of person tó yẹ pé I can never move closer to you. Mo máa ń repeat it. I've been saying evil against you. I'm not like that. That is what I told daddy this morning. Daddy have told me everything. Bí ẹni ṣe máa rí. Pé ẹni yìí yìí yẹn omíyalé yẹn. That this is what is going to happen. This is what is going to happen. Mi ṣáà dá daddy lóhùn. Because I'm a kind of person. I can never move closer to you. Kí n wà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ẹ láì dáa. It is better for me to stay far away from you, to be looking at you at far away. I can never in my life do such a thing. Do you understand? I can never in my life be close to you and be doing evil at the same time. It's not possible for me. I am not the type that does such a thing. Ṣé kò yé yín sí? So tí o bá jẹ́ èèyàn tó máa ń ṣe wẹ̀, you're gonna meet yourself at the Waterloo. Wàá kan Waterloo títí ẹ very, very soon. Do you understand? I am not the type. When daddy was telling me everything and anything daddy said is going to come to pass. Ṣé mọ̀ pé àgbà wo ni wọ́n? It's going to come to pass. Anything he said is going to come to pass. When he told me about Lizzy Anjorin, I did not talk to him. For more than 2 years, I never talked to him. I never talked to him. Because he keep warning me, keep warning me. This is how it's going to end. This is how it's going to end. And one day, I said, "Daddy, do you hate her?" He said, "No. Mo kàn ń sọ àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ni. Mo kàn ń sọ fún ẹ ni. Is that the reason why o bá mi sọ̀rọ̀ mọ́?" Mi ní yes. Mo ní when I like somebody, mi ò kí mi ní súnmọ́ ẹni tó fẹ́ máa sọ̀rọ̀ ibi nípa ẹni yẹn. Mi ní súnmọ́ ẹni yẹn. And it did come to pass. It did come to pass. Everything that he said. That kò sí anybody yín tó máa bá ṣe tí ò ní bá yín jà. Everybody yẹn pátápátá. And it did come to pass. I was like, "Daddy, ẹ má bínú." I have to beg him.